Tẹ́ máa darapọ̀ mọ́ orí ètò yìí, ètò Kékeré Akin ló ń darapọ̀ mọ́ àtẹ́gùn níkànnì Fresh 104.9 FM. Bóyá ẹ̀yin ò bá mọ̀ ni, àgbà Akin ló pè mí wọlé lẹ́ẹ̀kan. Bóyá àwọn ò mọ̀ ni, kì í ṣe ètò yìí àgbékalẹ̀ fún àwọn àgbà Akin, àwọn kékeré Akin la gbé kalẹ̀ fún, tí ẹ pé ọjọ́ orí wọn ó bẹ̀rẹ̀ láti ọdún 5 sí ọdún 13. Kò sí fún àwọn àgbà Akin, torí pé àgbà Akin ló pè wọlé lẹ́ẹ̀kan. Bóyá àwọn ò mọ̀ ni, bóyá àgbà àkọ́kọ́ tí wọ́n máa darapọ̀ mọ́ orí ètò yìí rèé. 09130001049 tàbí 00933311049. Hello, Kékeré Akin. Hello, Kékeré Akin. Ẹ̀yin ló ń di àkùkọ. Kí lorúkọ rẹ o?
Orúkọ mi ni Ẹ̀bùnlọ́mọ Deborah Àjọkẹ́.
Ẹ̀bùnlọ́mọ Deborah Àjọkẹ́. Àjọkẹ́, àti bo ló ti ń pè mí?
Àti ìlú Òṣogbo.
Ìlú Òṣogbo. Ọmọ ọdún mélòó ni ọ́, Àjọkẹ́?
Ọmọ ọdún 10.
10. Kíláàsì wo ló wà?
Kíláàsì kìíní ní ilé ìwé ẹ̀kọ́ girama.
Kíláàsì kìíní nílé ẹ̀kọ́ girama. Ó yá, ìbéèrè rẹ alákọ̀ọ́kọ́ rèé, ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Dárúkọ ìlú méjì kan wà nípínlẹ̀ Ọ̀ṣun. Farabalẹ̀ gbọ́ mi o. Èkó ló bẹ̀rẹ̀ orúkọ ìlú méjì yìí. Dárúkọ ìkan fún mi lára rẹ̀. Ó yá. Hello.
Ẹ tún sọ.
Ìlú méjì kan wà nípínlẹ̀ Ọ̀ṣun. Orúkọ àwọn ìlú méjì yìí, orúkọ wọn bẹ̀rẹ̀ pẹ̀lú Èkó, pẹ̀lú Èkó. Dárúkọ ìkan lára àwọn ìlú ọ̀hún fún mi. Ìpínlẹ̀ Ọ̀ṣun ló sì wà àwọn ìlú méjèèjì, àmọ́ ìkan ló dárúkọ. Ó yá.
Èkó Ẹdẹ.
Rárá o.
Èkó Àjálà.
Rárá, ó pé dáadáa.
Èkó Àjàlá.
Ẹ̀hán, Èkó Àjàlá, kì í ṣe Èkó Àjàlá o. Èkó Àjàlá. Orúkọ ìkejì ní Èkó Èǹdé. Rà. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì rèé, ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Oríkì ìlú ni o. Àwọn ìlú wo ni à ń kì báyìí? Olúfì Àròkọ̀dèjà. Olúfì Àròkọ̀dèjà. Àwọn olúwo là ń kì bẹ́ẹ̀?
Gbọ̀ngàn.
Pé dáadáa, ó pé dáadáa. Àgbà Akin tó wà lọ́dọ̀ Kékeré Akin, ẹ fi èmi àti ẹ̀ sílẹ̀. Ṣẹgbọ́n, ẹ kúrò lọ́dọ̀ ẹ̀ pátápátá. Nǹkan tẹ́ ń ṣe fún un lọ́sàn-án yóò tọ̀nà rárá.
Gbọ̀ngàn.
Rárá, ò gbà.
Gbọ̀ngàn.
Rárá o. Ẹ̀ẹ̀mejì o ti dáhùn rẹ̀ lẹ́ẹ̀mejì, orí ọ̀fẹ́ ẹ̀ẹ̀mejì náà ló sì wà. O ti sọ èyí jẹ, èyí ò jẹ́ fún mi ní ẹ̀ẹ̀mejì. Gbọ̀ngàn ni. Gbọ̀ngàn. Ẹ̀ẹ̀mejì ní orí ọ̀fẹ́ wà láti sọ èyí jẹ, èyí ò jẹ́ lórí ètò yìí. 09130001049 tàbí 08093331049. Ẹ má sọ àṣírí ìdánwò fún àwọn ọmọ yìí, kò tọ̀nà rárá, ẹ ń bọ́pọlọ wọn jẹ́ ni bẹ́ẹ̀ bá mọ̀. Hello, Kékeré Akin. Hello, Kékeré Akin.
Ẹ̀yin ló dàkúkọ.
Kí lorúkọ rẹ o?
Orúkọ mi ni Ọláwọlé Ikimot Àríkẹ́.
Àríkẹ́ àbí?
Bẹ́ẹ̀ni mà.
Àríkẹ́, àti bo lo ti ń pè mí?
Àti Òṣogbo.
Òṣogbo. Àríkẹ́, ọmọ ọdún mélòó ni ọ́?
Ọmọ ọdún 10.
10. Kíláàsì wo ló wà?
Kíláàsì kìíní ní ilé ẹ̀kọ́ girama.
Nílé ẹ̀kọ́ girama. Ó yá, ìbéèrè rẹ alákọ̀ọ́kọ́ rèé, ṣé o ti ṣe tán?
Bẹ́ẹ̀ni mà.
Iṣẹ́, dárúkọ iṣẹ́ márùn-ún tí Yorùbá ń ṣe yàtọ̀ sí iṣẹ́ ọdẹ.
Iṣẹ́ àgbẹ̀. Iṣẹ́ onídìrí.